Ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ láìpẹ́ yìí, Donald Trump, lórí pé àwọn fẹ́ kó ọmọ ológun wá sí Nàìjíríà kí wọ́n sì wáá fi ṣekú pa àwọn ẹṣin òkọkú ti Boko Haram agbésùmọ̀mí. Ọ̀rọ̀ yìí ó ń dàgbòrò láàmú lásìkò tá a wà yìí, tó bẹ́ẹ̀ gẹ́ tí ọ̀pọ̀ fi ń sọ pé kí ló dé gan-an táwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n sì tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí a ti rí ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n jáde ta kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Torí Donald Trump ní àwọn agbésùmọ̀mí yẹn, àwọn Kìrìsìtẹ́nì gan ni wọ́n ń ṣekú pa. Mo kì í bí ẹ tí wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà lórúkọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ní ojú òpó wa ń bí. Mo ní Prophet T.O. Abraham, ẹ kú dédé àsìkò ìsà, mo kí yín o.
Ẹ ṣé o, ẹ ṣé gan olóòtú. God bless you, sir. Ẹ ó rí àánú gbà o, and gbogbo ẹni tó ń gbọ́ wa káàkiri àgbáyé lórúkọ Jésù Kristi, ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ògo Ọlọ́run kò ní dágbére fún ẹnikẹ́ni. Iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, Olúwa kó sọ di ńlá, kó túbọ̀ máa gbòòrò sí i.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa, àmín.
Àmín. Tọ́ ibi ọ̀rọ̀ dé ìgangan ní jòun, ọ̀rọ̀ Donald Trump tó ń mì gbòòrò tìtìtìtì tó ń ṣe bẹ́ẹ̀ lálẹ̀ tí ọ̀pọ̀ sì ń sọ èrò tiwọn lórí ẹ̀. Ọ̀rọ̀ rèé o, wọ́n lẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ gbọ́, ìyàwó lọ̀rọ̀ yẹn kọ sí.
Ẹ ṣé gan olóòtú, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ bí eléyìí. Ọ̀rọ̀ tí ìbéèrè tí ẹ gbé ka tí ẹ gbé wá yìí, ó jẹ́ ohun tó ń jà ràìnràìn ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti bí ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀rọ̀ yẹn tó ti gbàgbóró kan, pàápàá lórí social media tí ó ti ń lọ káàkiri for like a week or about 2 weeks now or so. And gẹ́gẹ́ bí nǹkan tí ẹ dẹ̀ sọ nínú àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ lórí Christian genocide tó ń ṣẹlẹ̀ ní North, ìyẹn ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì tó ń ṣẹlẹ̀ ní òkè ọya lọ́hùn. Àwọn èèyàn kan sọ̀rọ̀ bákan náà, wọ́n ní mo tiẹ̀ fúnra mi gbọ́ náà àwọn comment, nínú àwọn remark táwọn kan tiẹ̀ give wípé àwa ìránṣẹ́ Ọlọ́run, pé majority àwa ìránṣẹ́ Ọlọ́run a ò sọ̀rọ̀, a ò ṣe gbá, a ò ṣàwo nǹkan kan bẹ́yẹn. Pàápàá jùlọ mo tiẹ̀ rí èèyàn tó pé tiẹ̀ kò jọ pé ó ń ṣe ìfibú lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo. Ẹ màá fẹ́ sọ báyìí pé àkọ́kọ́, kí gbogbo èèyàn kó fi ara balẹ̀. Adìyẹ kọ́ ni wọ́n ń pa, èèyàn ni wọ́n ń pa. Torí náà kò sí ẹni tí nǹkan bẹ́ẹ̀ ò ní ká lára, kò sẹ́ni tí nǹkan bẹ́ẹ̀ ò ní dùn. Lótìítọ́ táwọn èèyàn yóò bá tiẹ̀ ń ṣe èèyàn wa, wípé bóyá ó jẹ́ mọ̀lẹ́bí wa, èèyàn bíi tiwa náà ṣáà ni wọ́n, tó ẹ̀jẹ̀ ń ṣàn lára wọn, táwọn náà tó jẹ́ pé a dá wọn ní ìrí ènìyàn bí a ti dá wa ni. Màálù gan tó jẹ́ màálù táwọn Haúsá gan, Haúsá Fúlàní yẹn tí wọ́n ń dà, tí màálù gan bá ń kú bẹ́ẹ̀ gan, ó yẹ káwọn èèyàn gan sọ̀rọ̀ pé kí ló dé tí kinní rí báyìí tó ń kú bẹ́ẹ̀ yẹn. Nínú ọ̀rọ̀ yìí yẹn mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ mbẹ̀ nínú question, nínú ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí. Ẹnìkan ṣe statistical calculation lórí àwọn Christian genocide tó ń ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ àti tó ń ṣẹlẹ̀ bọ̀ títí dé àkókò yìí. Bàtẹ́ni yẹn ṣe gbogbo ìṣirò ẹ̀, ó ń lọ bí 125,000 Christians, ìyẹn onígbàgbọ́ Christian, onígbàgbọ́ Christi, ìyẹn Christians, 125,000 Christians ló ti kú, ló ti bá ọ̀rọ̀ yìí lọ láti ìgbà tí kinní ti happen, ìgbà tán ṣírò ẹ̀ fún. Ẹni yẹn dẹ̀ tí wá sọ̀rọ̀, ó ní fún àwọn ẹlẹ́sìn kejì Muslim yẹn, ó ní pé ó ń lọ bí 16,000. Ó ní ẹ wo 125, ẹ wo 16, ó ní ṣáà ò mọ̀ pé gan Kìrìsìtẹ́nì gangan ni ọ̀rọ̀ yìí bá wí jù. And mo dẹ̀ fẹ́ sọ bí eléyìí torí tá bá ní àwọn tó ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn, à ń tọ́ra wa ni. Ṣáwọn tó ń ṣe sáfíìsì lọ ni tán ya wọ bẹ̀ tán pa wọ́n.
Ṣáwọn tó yẹ pé lẹ́yìn ìgbà tí wọ́n kún ṣọ́ọ̀ṣì tán, ìgbà tí wọ́n máa padà sí ṣọ́ọ̀ṣì, wọ́n gbọ́ pé wọ́n ti bomb, wọ́n ti burn, wọ́n ti dáná sun gbogbo church. Àbáwọn tí wọ́n lọ ń ká mọ́lé, tí wọ́n ń pa mọ́lé la fẹ́ sọ? Àbí ẹ̀wọ̀n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lára àwọn tí àjọ ń wá sí minister conference kan, ó pèdè kan wípé níbi tóun wà ní state tó mi ti rántí state ẹ̀, bí Kebbi ní òbí kìíní, mi ti rántí dáadáa, wípé ní state níbi tó ní agbègbè ibi tóun wà, wípé àwọn mọ́là yẹn dẹ̀ wá, àwọn Fúlàní yẹn dẹ̀ wá. Ó ní community Christians táwọn wà, ó ní wọ́n dẹ̀ wá, ó ní pé ilé kan tó súnmọ́ àwọn báyìí, wọ́n dẹ̀ yí ibẹ̀ yẹn ká, wọ́n gbé petrol dání, ó ní wọ́n dẹ̀ dáná sun gbogbo ilé yẹn yíká, wọ́n dẹ̀ sọná síbẹ̀. Wọ́n ti mọ̀ pé tó máa sọná síbẹ̀ pé àwọn èèyàn, at least àwọn tó wà nílé yẹn máa, at least wọ́n á fẹ́ jáde láti find rescue, láti rescue ara wọn. Ó ní bí wọ́n ṣe ń try láti jáde báwo ni wọ́n ń pa wọ́n ni, àti pẹ̀lú àdá àti ọkọ̀ tó wà lọ́wọ́ wọn. Wọn ti àwọn olóyè tí ẹ̀yìn mọ́, pẹ̀lú àdá àtọkọ̀ ni wọ́n ṣá wọn pa ni. Ó ní obìnrin kan wà tó pé aláboyún báyìí ni, ó ní yẹn lòun ò lè wò, ó ní ibẹ̀ yẹn lòun ti mú eré toyún toyún báyìí, wọ́n ní wọ́n gún pa ni. Àwọn ìtàn àdẹ́sọ̀ ẹ̀dẹ́kẹ̀rẹ́ wọn gbé sórí social media. Àwọn táwọn sọ yìí, pépà ò lè gbé, tẹlifíṣàn ò lè gbé. Torí ẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti pọ̀ tó yẹ pé èyí tá a gbọ́ là ń gbọ́, èyí tá a rí là ń rí. Mélòó náà fẹ́ la fẹ́ sọ bẹ́ẹ̀? Àwọn tó wà ń bẹ̀ ni ọ̀rọ̀ yẹn kàn, àwọn ló ẹni tó kàn ló mọ̀ ní ọ̀rọ̀ yìí. Nítorí náà ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá pé bóyá Donald Trump, president orílẹ̀-èdè kí lẹ́ ń pè é, Amẹ́ríkà, ní pé bóyá wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ jọ́fà, àwọn náà fẹ́ intervene sí ọ̀rọ̀ yẹn. There is nothing bad in it o. Kò sí nǹkan kan tó bad ń bẹ̀ o. Torí promise promise ní orí ní gọ́ọ̀mẹ̀ntì eléyìí la òun la mọ̀ ọ́ mọ́. We will do this, we will do this, we will do this. A ti ń gbọ́ látàyè Buhari. We will do iná yẹn, we will do iná ṣáà ni. Do do do, àárín kankan. Do tó tẹ and do táwa ń rí dẹ̀kẹ̀rí, do tó ń gérí ni òun là ń rí. Do mẹ́mi lọ, òun ni do tá à ń rí. Torí ẹ̀, why would at least báwo la kàn ṣe máa promise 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 without doing anything? Torí ẹ̀, if an external force kan bá dìde gbòkè, this thing kò jẹ́ kó rí báyìí, ẹ jẹ́ ká come to our rescue, ká come to our aid. Èmi ò rí nǹkan tó bá dé mbẹ̀. Àwọn kan ti ń fojú political kíní kan wò pé there must be something tí màá yìí tó rí tó fẹ́ take advantage of. Hello, I take advantage of it, I take advantage ẹ̀gàn kí la rí? Ṣé economic wise ni? Ṣé educational wise ni? Sector wo lẹ fẹ́ sọ ní Nàìjíríà tó gbádùn? Torí ẹ̀, it's just like wípé a tún múra wa lẹ́rú fúnra wa. Lóòótọ́ abọ́ lábẹ́ ìṣèrú àwọn òyìnbó lọ́hùn, ṣùgbọ́n wa fúnra wa ṣe kí ni o, àtún wa múra wa lẹ́rú. Èyí táwa gbà táwa ní abẹ́ ìṣèrú àwọn colonial master yẹn gan fẹ́ ó better, ó fẹ́ better. Títí wa yìí gan ló wá worse. The rich is getting richer and the poor is getting poorer. Life na ẹ mọ̀, life wa become unbearable. Mi ò gbọ́ pé ebi ń pààyàn rí tẹ́lẹ̀. Táìmù wa ebi ń pààyàn. Àwọn kan kú ní, ẹ má bínú pé mo tún fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, mo ń padà, mi ò mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ẹ sẹ́dá kẹ́ lè mọ weight ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Family kan kú ní ọ̀nà ọ̀dọ̀ wa mi lọ́nà Ṣàngó ń bì. Ẹ̀ ká tó dé Ṣàngó níbẹ̀ yẹn, ká tó dé Ṣàngó rárá ni. Mo fẹ́ forúkọ bo àṣírí, mo fẹ́ forúkọ bo agbègbè yẹn lórúkọ, mo fẹ́ bo Yorùbá yẹn gan máa ń sápá mi lórí. Mo fẹ́ forúkọ ọmọ bíi mẹ́ta, kò sówó lọ́wọ́ bàbá, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ó jà fitafitafita, àwọn ọmọ bá ń ké, kò fáwọn ọmọ ní oúnjẹ láti èhóde. Ìgbà táwọn ọmọ yẹn ò lè bí ẹ̀mọ́ tó bẹ̀rẹ̀ sí ní pariwo lé bàbá lórí, bàbá lo oògùn oorun fún wọn, overdose. Lónígbòwẹ̀ tóun bá tiẹ̀ lọ kóun ṣàlọ́wọ́ anything ṣe kóun wá fi wá take àwọn ọmọ. Ìgbà tó máa dé gbogbo wọn ti kú. Táìmù tá a wà yìí náà ni. Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí gan, ṣé ogun gan ò ti bẹ́ẹ̀lẹ̀? Torí if Donald Trump will want to come and at least come to our rescue, come to our aid on this aspect, there is nothing bad. No, èmi ò rí nǹkan tó wà ń bẹ̀ o at all, because àwọn tó wà ní ground gan is like wọ́n mọ tó fẹ́, wọ́n mọ tí wọ́n lè ṣe, but they are not ready to do it. Bóyá wọn ọ̀dẹ̀ lè kápá àwọn tá à ń sọ yìí ni, àwọn agbésùnmọ̀mí ni o, àwọn tó bá lè kápá wọn, let them come and do it.
So that kálàáfíà kó jọba. Èyí tán pààyàn ti tó gẹ́. Ẹ̀yin náà gbọ́, by statistical calculation up to date it's about 125,000 Christians dead. Ẹ wo ìtọ́sọ̀ láìpẹ́ yìí tẹ́ pé wọ́n dẹ̀ tẹ́ wọ́n lẹ̀ báyìí. Òkú ẹran gan wọn yìí tẹ́ òkú ẹran gan lẹ̀ bẹ́ẹ̀, kò kọ́ mọ̀ bẹ́yẹn. Òkú èèyàn wọ́n dẹ̀ tẹ́lẹ̀ báyìí, wọ́n dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹgbọ́n tí Reverend yẹn sọ, Reverend ṣé Ezekiel, I think it's Ezekiel man tó wà ní ṣé Plateau yẹn. Ẹgbọ́n tó sọ, Reverend Ezekiel, ẹgbọ́n bí bàbá yẹn ṣe, bàbá ẹgbọ́n ṣe ń sunkún tó ṣe ń pariwo ń gbé, "Please let the whole world come for our rescue." Bàbá yẹn ní òun mọ̀ pé they will come after him to kill him. This is the time tí gbogbo àwa àránṣẹ́ Ọlọ́run náà láti dìde. CAN, Christian Association of Nigeria, please don't keep quiet at this time. Ẹ wà ní South ń bí, ẹ mọ̀ pé wọ́n ti gbé tẹ̀yìn náà mí báyìí, wọ́n ti gbé tiwa látẹ̀yìn. Ọlọ́run àánú wa ṣe mí kán lọ gbọ́ prophecy kan tó jáde. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ní kó gún wọ̀lú. Torí náà ẹni tó kàn ló mọ̀. Lójú iṣẹ́ ìránṣẹ́ yẹn, wọ́n dẹ̀ pa wọ́n dànù. Wọ́n pa àwọn èèyàn lẹ́pẹ́tẹ́ kan là ń dákẹ́ àti ẹbí part of we do, we do. Whoever want to assist, let them come in and assist. Ohun tó wà ń bẹ̀ ni àánú gbogbo àwọn àránṣẹ́ Ọlọ́run dẹ̀kẹ̀rẹ̀ ká dìde sọ̀rọ̀ yìí.
Ó dà.
Pastor Iye Adeboye and the rest of them, please let us wake up. Let us wake up. Irú àwọn bàbá wa BFN chairman, Bishop Wale Oke náà, please, all of them, let them, kí gbogbo èèyàn ó dìde. Kí gbogbo mi fẹ́ káwọn èèyàn kó fi ọ̀rọ̀ bàbá yẹn fi ṣèbínú torí mo rí nǹkan kan lórí àìpẹ́, mi ò rí lè gbọ́ the nitty gritty of that kínní, ṣùgbọ́n èmi náà sọ ni gbogbo wa ká dìde, àwọn bàbá yẹn ká dìde sí ọ̀rọ̀ yìí torí àwọn là ń wò gẹ́gẹ́ bí aṣíwájú wa. Mo gbọ́ pé wọ́n sọ pé there is nothing like a Christian genocide or whatever. Ah, ìṣẹ̀lẹ̀ iṣẹ́ o, ẹ má jà sọ bẹ́ẹ̀ wọ́n. Mi ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn torí ẹ̀ mi ò lè sọ much nípa ẹ̀, ṣùgbọ́n o tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí, it should be corrected and things should come to normal. All of us should awake torí wọ́n ní kinní kan, wọ́n ní bí wọ́n ní ikú kan tó ṣe kinní kan nínú, wọ́n ní òwe ló pa fún ni. Mi mọ òyìnbá yẹn sọ dáadáa. Aha, torí náà lórúkọ Jésù bí òní dé bá wa o. There is nothing bad if that kò sóhun tó bad mẹ́ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà bá dìde sí ọ̀rọ̀ yẹn. Tọ́ndẹ̀ láwọn fẹ́ gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Ẹ jẹ́ kán gbé ní o, wọ́n gbọ́dọ̀ gbé ní o.
Ó dà.
Wọ́n gbé ní o káwa
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ tí bá gbọ́ àlàyé yín báyìí, n tẹ́ ń sọ ni wípé gẹ́gẹ́ bí èsì ìwádìí tí ẹnìkan gbé síta, ó ń ṣàfihàn pé Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa jù tòótọ́, àbí?
Mi ò gbọ́ yín dáadáa sà.
Mo ní pẹ̀lú èsì àgbésíta tẹ́ ní ẹnìkan gbé síta yẹn, mo ló ń ṣàfihàn wípé Kìrìsìtẹ́nì lẹnìkan ni wọ́n ń pa jù, àbí?
Ah, ohun tó hàn sí gbogbo èèyàn ni.
Ó dáa.
Eléyìí ò ń ṣe pé bóyá kò bọ àhesọ, kì í ṣàhesọ ọ̀rọ̀.
Ó dáa, ẹ ṣeun.
Kì í ṣàhesọ ọ̀rọ̀.
Torí ṣé àwọn pẹ́ lómi a máa ní wòlíì ní yín pé Kìrìsìtẹ́nì sì lẹ jẹ́, pé kó má jẹ́ pé ṣe lẹ fọgbọ́n ń gbèlè Donald Trump lẹ́yìn.
No, àgbẹ̀ eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́lé. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. À ń sọ nípa ohun tí ó ń ṣẹlẹ̀ tó wà on ground. Ẹ wò ó nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn nílùú Kánò nísìn, wọ́n fa protest rẹpẹtẹ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá ṣe tán, kẹ́ ẹ lọ wo news, kẹ́ ẹ lọ wo breaking news, ẹ rí ní Kánò lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fa protest rẹpẹtẹ, tí wọ́n ń dìde sọ̀rọ̀ tí Donald Trump sọ. Àkíní wọ́n ti fẹ́ turn ọ̀rọ̀ yẹn up, wọ́n fẹ́ sọ di nǹkan ẹ̀sìn. Eléyìí kì í ṣe nǹkan ẹ̀sìn. We shouldn't reason like that. À ń sọ nípa terrorism and báwo la ṣe lè curb ẹ̀. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ yìí tá a pè ní ìjọba tó wà ń bẹ̀, wọ́n kàn promise pé àwọn máa ṣe, àwọn máa ṣe. Láti gba Buhari àdẹ̀rí nǹkan kan ìfún gan, láti gba rábà máa sọ gan, àti gba máa yí baba Goodluck Ebele Jonathan, gbà yẹn gan ló ti ń gbogbo ẹ̀ tí ń rúgbó bọ̀. Gbà tó wá dìgbà Buhari yẹn ló tó wá búrẹ́kẹ́ dáadáa. Gbà tó wá dìgbà eléyìí nísìn is uncontrollable. Torí ẹ̀, èèyàn ni wọ́n ń pa, kì í ṣe ẹran náà. Èèyàn náà làwa náà, nítorí pé àgbébẹ̀ yẹn kò tó gbé dákẹ́. Ohun tó ṣẹlẹ̀ ní àjà àtọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ nípa ohun tó ń ṣẹlẹ̀. Àwọn fúnra wọn náà wọ́n rí fúnra wọn, àwọn gan ò lè deny, wọn ò lè deny.
Ẹ ṣeun.
Àwọn èèyàn ní tí Amẹ́ríkà bá fi wá Nàìjíríà, ó wọ gàù. Wípé torí Amẹ́ríkà, ọrọ̀ àlùmọ́ọ́nì ilẹ̀ yìí ni àwọn ranjú mọ́ o, kì í ṣe ń tààrò yẹn o. Lóòótọ́ wọ́n gbógun tàwọn ará bí o, ṣùgbọ́n wọn ò ní lọ mọ́, wọn á fẹ́ jẹ gàba láwọn nǹkan wa kan lórí. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fi ìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówù tìlú Òwu, ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, alàgbà Dúnní Adéṣíjì, alàgbà DS Akínyẹmí, ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Ẹ ṣé gan. Mo like question tẹ béèrè yẹn. Lóòótọ́, àwọn èèyàn, nǹkan tí wọ́n ń wò, wọ́n ń wò from that angle, wọ́n ń wò from that perspective pé ó ní benefit àbí ó ní nǹkan kan tí máa yìí tó fẹ́ derive ń bẹ̀. Ṣùgbọ́n èmi ò ní sọ̀rọ̀ lọ much ń bẹ̀ yẹn. Ó ní benefit tó fẹ́ derive. Àwa gan tá a wà ń bí gan, kí la benefit? Ká ronú bẹ́ẹ̀ yẹn, ká kọ́kọ́ wò from that angle, ká kọ́kọ́ wò bẹ́ẹ̀ yẹn from that angle. Àwa gan tá a la ní nǹkan gan, kí la benefit ń bẹ̀? All the natural resources tá a ní, èwo ní lẹ́yìn epo tó ń tap? Apart from that one, talking about gold, talking about bauxite, talking about iron ore, talking about many other things a lè dárúkọ ní àwọn resources wa, èwo ni wọ́n ti fọwọ́ kàn bẹ̀? All these things are just lying wasted, and àwọn fewer people kan, àwọn few people ló máa ń ṣe kí ni o, ló ń tap àwọn kìíní yẹn, ló dẹ̀ ń lò, ló fi ń reach ara wọn privately, secretly to themselves. Torí ẹ̀, èmi ò rí nǹkan tó wà ń bẹ̀. Torí ẹ̀, ìtọ́ máa wá ń ronú bẹ̀ tán sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀ lọ́dọ̀ tèmi. Àwọn èèyàn là ń sọ yìí, àwọn àgbẹ̀ ò lè lọ sóko dáadáa mọ́. Ẹ wo bí nǹkan oúnjẹ ṣe wọ́n bí ojú. Tẹ bá dẹ̀ máa sọ wá ní àwọn ò lè lọ oko torí àwọn Fúlàní ti gba gbogbo oko kan. Tẹ̀rùtẹ̀rù ni wọ́n ń lọ sóko, wọ́n á tún lọ oko, wọ́n á tún ṣe gbogbo ẹ̀. Àwọn Fúlàní á da gbogbo ẹran síbẹ̀, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ ń pariwo sí gọ́ọ̀mẹ̀ntì létí. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé we will do, we will do náà ni, we will do, we will do. We are tired of we will do. Nobody is believing this government again. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ lágbára láti sọ, ṣùgbọ́n tá a bá débi àwọn ọ̀rọ̀ kan, jẹ́ ká sọ as it is, bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. If the government of America bá láwọn fẹ́ dìde sí just for peace to reign and for things to come to normal, no problem. We need help. Ẹ lọ gbọ́ ẹgbẹ́ tí bàbá yẹn ń pa, Reverend Ezekiel àbí kí lorúkọ bàbá yẹn náà tó ń pariwo yẹn ń gbé, "Please, international countries, everybody, please wake up, arise for our help." Lọ́jọ́ kan, ó ní Yẹ̀mí tí bàbá yẹn tó sìnkú ẹ̀ lọ́jọ́ kan. Pásítọ̀ wo ló gbàdúrà ẹ̀? Pásítọ̀ lèmi náà. Pásítọ̀ wo ló gbàdúrà kó fèsì òun nǹkan bẹ́yẹn? Àwa pásítọ̀, ká gbọ́rọ̀ yìí. It's time for us to team up. Àwa ìránṣẹ́ Ọlọ́run, it's time for us to team up in one spirit. CAN, PFN and other and every other Christian bodies, it's time to team up in one spirit. Ká jà ìjà tó bá yẹ ká jà. Things should be put to normal. Kí ìjọba yóò ṣe nǹkan tó bá yẹ ká ṣe. If they can't help, tó bá dé pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ló máa wá help, so be it. Wọ́n fẹ́ tap, bóyá wọ́n ní kankan tó fẹ́ tap, wọ́n ráwọn kankan ní, wọ́n rí gbà kan ní. Àwa tá a ní gan, kí la benefit wọ́n la benefit?
Gbogbo nǹkan nísìn times two, times three, times two ni. Mo ń sọ̀rọ̀ kan last week, a fẹ́ ra kinní, a fẹ́ ra gbá, a fẹ́ ra wo. Ìgbà tí mo ní kán lọ náà, iye tí ó ní last year, ó ní iye tí wọ́n fẹ́ ta kinní ẹ̀ bí 600,000. Ní year yìí wọ́n sọ̀rọ̀ 1.8, 1.7. Ibo là ń lọ lẹ́nu last year sí year yìí? Kí ló fà á? Ẹ wo ibi tọ́rọ̀ dé yìí, bàbá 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 yẹ́kẹ́, ẹ jọ, ibi tọ́rọ̀ dé yìí, it's time to speak. We are tired o.
Ọ̀dà ọ̀rọ̀ tí Ọ̀rọ̀ tí Gumi ń sọ, ó ní àwọn agbésùmọ̀mí pé ṣe lé ẹ̀kan máa fi kùn lukùn pẹ̀lú wọn, pé kì í ṣe ẹni tí èèyàn dojú ìjà kọ.
Tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Mo sì tún rí ìwé ìròyìn kan ní 2014 tó sọ̀rọ̀ tó yí, mo sì ń ṣiṣẹ́ rédíò nígbà náà, is it not 2014 or 2013 bẹ́yẹn, níbi tí Sultan ti Sokoto tó ti sọ wípé béèyàn kan bá ń pa àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí, wípé bí ìgbà tí èèyàn ń ṣẹ̀ sí Ọlọ́run ni. Kí lẹ rí sáàrin yẹn?
Ẹ àárín yẹn ò clear dáadáa mọ̀ yẹn o.
Gumi, Sheikh Ahmad.
Ẹ Gumi bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó sọ wípé ká máa fi kùn lukùn pẹ̀lú àwọn agbésùmọ̀mí ni, kí lẹ̀yin rí sí i?
Mo mọ̀. Ẹ jẹ́ kí n máa mọ tó ṣẹlẹ̀.
Èkejì ó ní wípé Sultan Sokoto ní 2014 wọ́n sọ̀rọ̀ kan nínú ìwé ìròyìn wípé ẹnikẹ́ni tó bá ń pa àwọn agbésùmọ̀mí yẹn, wípé ó ń ṣẹ̀ sí ọba Allah ni. Kí ni èrò tí ń ṣe?
Ẹ kí n lè àárín bẹ̀ yẹn, ó fẹ́ rí bákan bóyá network ni, ṣùgbọ́n mo get clue ohun tẹ́ ń try láti béèrè. Ẹ jẹ́ kí n fi dá yín lóhùn. Bọ̀ ṣé ẹ̀yin gbọ́ voice mi ṣó clear rárá mẹ́rin sà?
Àgbọ́yé, à ń gbọ́ dáadáa.
Ẹni tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìyẹn Sultan ti Sokoto tó ń sọ pé ẹ tán bá pa àwọn agbésùnmọ̀mí yẹn, ipe ó ṣẹ̀, ipe ẹ̀ṣẹ̀ ní sí Allah àbí whatever. Àwọn èèyàn tó ń pa ti bí ńkọ́? Kì í ṣẹ̀ṣẹ̀ àbí? Àwọn agbésùnmọ̀mí tó ń ṣiṣẹ́ ọ̀daràn, tó ń ṣiṣẹ́ àpànìyàn, tó ń pa àwọn èèyàn bí ẹni ń pa ẹ̀pà, ṣé àwọn èèyàn la fẹ́? Ṣé àwọn èèyàn wọn ò ṣẹ̀ sí Ọlọ́run? Tó máa wá pa wọ́n, tó pa ọ̀daràn tó wá pa, òun ni wọ́n máa ṣe, òun ní ẹ̀ṣẹ̀ sí Allah. Ṣé rí ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ní ọ̀rọ̀ yẹn? Tá a bá dẹ̀ wo lọ wò bọ̀ gan, tí bá ní kí n sọ̀rọ̀ gan, àwọn tá à ń sọ yìí gan, tá à ń dárúkọ yẹn gangan gangan gan, ká wò wọ́n dáadáa. They are one of those pioneers, àwọn one of those sponsors and pioneers kìíní yẹn nìyẹn, tó yẹ pé àwọn ló ń dá wàhálà yẹn lẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ lè ní ká má sọ. Bí tí Nàìjíríà dé lọ́wọ́lọ́wọ́ báyìí, everybody is ready to talk. Ẹni tó bá dẹ̀ ready àti talk, á jẹ́ pé ó dìgbà tó máa gbé ọ̀bẹ sí lọ́rùn kó tó mọ̀ pé yes, wàhálà dé. Torí ìsìn la mọ̀, àmọ́ after now we don't know what will happen. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ̀yẹn sà?
Àgbọ́yé, à ń gbọ́ yín dáadáa.
Ìsìn la mọ̀, ìṣẹ́jú yìí fàtí ìṣẹ́jú yìí tán gan, àmọ́ tán after now ní ìsìn, àmọ́ tó lè ṣẹlẹ̀. Everyday lóríṣiríṣi kan ṣẹlẹ̀ everyday. Kí ló dé? Ẹnìkan wá ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kán má pa àwọn agbésùnmọ̀mí, tó má pa wọ́n, ẹ̀ wọ́n má pa wọ́n, ẹ̀ṣẹ̀ sí Allah ni. Ẹni tó ń pààyàn, apànìyàn tó yẹ kán mú kó lójú ọ̀nà, kán finish wọn dànù, ẹnìkan wá sọ pé kán má pa ẹni tó ní kán má pa wọn, he should be arrested. Ó jẹ́ kán arrest ẹ̀. Lára àwọn pioneers, lára àwọn sponsor ọbẹ̀ nìyẹn, lára àwọn ẹni tó ń dá wàhálà sórílẹ̀-èdè nìyẹn, àwọn tó ń back wọn up nìyẹn. Ìjọba àmọ́dé fẹ́ sọ̀rọ̀ báyìí náà pé ìjọba tó wà ń bẹ̀ gan fúnra wọn ò lè sọ pé àwọn ò mọ̀ wọ́n. Bí USA bá lè come out, tí Donald Trump sọ pé we have got to know, we have known them, we have got to know them, tí wọ́n láwọn mọ̀ wọ́n, ẹni tó wà ń ta mélòó mélòó wà náà wà tá wà nù létò pé àwọn tó wọ́n wà in that government, wọn ò lè jìnnà ìpá àwọn ò mọ àwọn tó jẹ́ rúdá sí ọ̀rọ̀ yìí láti lẹ̀. Mo wo clip kan tẹ́nìkan send ní sometimes ago. Ẹ̀rù bà mí o. Tẹ́ bá rí àwọn sophisticated weapons táwọn people yìí ní, mi ò mọ̀ bóyá àwọn tiwa ń bì, bóyá àwọn army wa, bóyá mi ò mọ̀ bóyá wọn ni o. Tẹ́ bá rí bọ́n ṣe finish àwọn army kan tí wọ́n show clip fídíò yẹn tí mo rí, ìkúnlẹ̀, in fact, ara ìkúnlẹ̀ àbí a máa ṣe yàn.
Torí ẹ̀, problem wà lórílẹ̀‐èdè, a kàn fọwọ́ bò mọ́lẹ̀ ni, a kàn fọwọ́ bò mọ́lẹ̀. Tó bá máa ṣe díẹ̀ nísìnyí, tí nǹkan ò bá táwọn bá wà proactive lórí nǹkan tá à ń sọ, kàn take a proactive step of action lórí nǹkan tá à ń sọ, tó bá máa yá nísìnyí, all the politicians, àwọn máa sọ wọn lóko fà ní àdúgbò ni, wọn ò ní lè rìn gbádùn mọ́. Yes, àwọn gan fúnra wọn gan, ẹ̀mí àwọn gan òde. Torí ẹ̀, things should be done, things should be done the way it should be done.
Ọ̀dà.
No poor, in fact, kò sí security kankan, àfọlọ́run nìkan ní security wa báyìí. Ọlọ́run nìkan ní security wa. Kí ló dé? Ìgbà míì wọ́n ní wọ́n ya dé báyìí, wọ́n àwọn náà wọn security kìíní tó wà bẹ́ẹ̀, wọ́n withdraw. Ẹ lọ wo social media náà, kẹ́ ẹ gbọ́ gbogbo kìíní yẹn, wọ́n máa gbọ́ ń bẹ̀ náà. Ṣé gbogbo ẹ̀ ní fake ni? Wọ́n ní wọ́n pè wọ́n báyìí, wọ́n ní ṣe kìíní báyìí, wọ́n ní wọ́n withdraw àwọn security bẹ̀, wọ́n withdraw so that àwọn arábíyàn aráyè ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Tẹ bá dẹ̀ bí àwọn security, àwọn army àbí nǹkan kan, wọ́n ní ẹ àṣẹ tán fáwọn ní pé káwọn má shoot, káwọn má ṣe anything. Àwọn wo ló fún wọn láṣẹ? Ṣe rí amòótọ́ o, amòótọ́ lórílẹ̀‐èdè yìí sá o, a kàn fẹ́ ṣe ẹni torí ẹ̀ tí Donald Trump bá dìde pé yes, I want to take some proactive step of action lórí ọ̀rọ̀ yìí, nobody should say anything pé ó rí, ó ní benefit kan tó rí, ó ní kinní kan kinní kan. They should stop it. Ó dìgbà tó máa gbé wàhálà ẹ̀ déwájú, tó máa gbé dẹ́kun lé wọn kó tó mọ̀ pé yes, wàhálà dé. Ẹni tí èyàn ẹ̀ bá bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ kò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, tàbí pé ọmọ ẹ̀ kan bá lọ, irú wọn náà máa pariwo bí ẹni tí wọ́n gún nìkan lẹ, bí ẹni tí wọ́n kó ata sí tó fata rẹ lójú. Yes, ẹ jẹ́ ká ní fílì tán, ẹ jẹ́ ká ní fílì fáwọn arábí yẹn náà. Ẹ wo mass burial tán ṣe fún wọn yẹn. Ṣé AI tún nìyẹn ni? Ṣé fake tún nìyẹn ni? Torí ẹ jọ sà, ẹni tó sọ̀rọ̀ yẹn gan, gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn gan, gbogbo ilé ẹ̀kọ́ arrest gbogbo wọn ni rúdá sí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ mọ̀, ó mọ gbogbo wọn pátá. Wọ́n kàn sọ, wọ́n kàn promise wa ni, promise yẹn, we are tired of promises. Tí wọ́n bá lè ṣe, ẹ tó fẹ́ ṣe, àwọn tó fẹ́ ṣe kán comment, kò jù bẹ́ẹ̀ náà lọ. Torí àwọn náà mọ̀ pé wọ́n gbogbo ìtàn sọ yẹn, wọ́n ò fẹ́ kí màá yẹn ó wá ni, wọ́n ò fẹ́ kí àwọn pípọ̀ yẹn kó deploy àwọn èèyàn kó wá ni, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá wá, àwọn èèyàn máa rí ọ̀pọ̀lọ́, wọ́n máa rí àríṣà, wọ́n máa rí gbogbo àríṣà wọn. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀, ààbò Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àwọn tó dẹ̀ sì kù lọ́run náà, Ọlọ́run á dáàbò bò wọ́n.
Àmín.
Àtàwọn àwọn Ọlọ́run, àtàwọn pásítọ̀ tó yẹ ká sọ̀rọ̀, tá a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tó wàá fi sí pé ká ní pé iṣẹ́ ìránṣẹ́ gbé e lọ ọbẹ̀, àbí nínú yín wo ló máa ní pé kán gbóhùn lọ síbẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ tí ò ní sá, tí ò ní sàsálà fún ẹ̀mí ẹ̀? A rán wa sí gbogbo ayé ni now. Everywhere la rán wa sí. Ibi tán ẹni mélòó ló máa rán lọ bẹ̀ yẹn pé lọ ṣe program bàbá mi, lọ dá ìjọ lẹ̀ ńbẹ̀ tó máa fẹ́ lọ ní time nígbà tíbẹ̀ wà peace, tí ò wà peace, kò sí anybody tó máa fẹ́ lọ. Àwọn tó wà ń bẹ̀ gan, ààbò Ọlọ́run, àdúrà là ń gbà fún kí Jésù kó dáàbò bò wọ́n, kí wà láàyè Ọlọ́run kó wà pẹ̀lú wọn. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Tọ́ ẹ ṣeun.
Àdúrà wa gbà.
Àmín, àmín, ẹ ṣeun. Mo rí pé ó ṣeé ṣe kẹ́ ẹ torí ẹ sọ nínú ètò kan fẹ́rẹ́fẹ́ pé àsọtẹ́lẹ̀ kan wà nípa ọ̀rọ̀ Amẹ́ríkà, àròṣe Donald Trump kankan. Ẹ ṣe lè jẹ́ káwọn èèyàn gbọ́.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Ok, nípa àsọtẹ́lẹ̀ fún ti Amẹ́ríkà. Àkọ́kọ́ ná, àkọ́kọ́, ṣe rí whatever tó bá ń ṣẹlẹ̀, wọ́n á rántí àwọn ọ̀rọ̀ yìí. Nípa àgbà tí wọ́n dé pé wọ́n fẹ́ ṣe ìdìbò ti Amẹ́ríkà, mo sọ àwọn ọ̀rọ̀ kan. Mo dẹ̀ sọ fáwọn èèyàn kọ́kọ́ pray fún Donald Trump pé Ọlọ́run mú wá fún èrèdí kan ni o. Mo ní ṣùgbọ́n mo rí wípé bí Ọlọ́run ṣe ní ètò fún tó fẹ́ lò fáwọn nǹkan kan, bẹ́ẹ̀ náà ni Sátánì náà ṣe kí ni o, ó gbé ara ẹ̀ dìde láti hijack ẹ̀, láti lò fún ètò ara rẹ̀. Mo nítorí ẹ̀ ká gbàdúrà fún pé so that kí ohun tí Olúwa ti torí ẹ̀ gbé dìde yẹn kó lè lò ó, kó dẹ̀ lè wá sí ìmúṣẹ.
Kó má bàa ṣe ìfẹ́ Sátánì tàbí ìfẹ́ inú ara rẹ̀. Mo sọ̀rọ̀ yẹn lemọ́lemọ́ dáadáa. Mo ní agbára méjì ló ń jà fitafita lórí ọ̀rọ̀ arákùnrin yìí. And ìyẹn ló fẹ́ mú mi sọ̀rọ̀ yìí lórí àsọtẹ́lẹ̀ tó wà lórí ẹ̀. Mo rí àwọn orílẹ̀-èdè kan máa parapọ̀ láti gbé ogun dìde sí arákùnrin yìí. Ìgbógun yẹn máa pọ̀ gan ní ọdún tá a fẹ́ mú yìí. Bẹ́ẹ̀ ni sà, yóò pọ̀ gan ní ọdún tá a fẹ́ mú yìí, ó máa pọ̀ gan. Á pọ̀ débi pé láti ibẹ̀ lọ, mo dẹ̀ rí pé ọwọ́ á tún fọwọ́ kọwọ́ wọnú àwọn ìjọba tiẹ̀ gangan gan tó máa ó máa pass through àwọn trials kan lábẹ́nú nínú ilé ara rẹ̀ bẹ́ẹ̀ gan ní Amẹ́ríkà bẹ́ẹ̀. Lóòótọ́ ó ń gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ kó lágbára nínú ilé mẹ́ nínú Amẹ́ríkà bẹ́ẹ̀ tó yẹ pé kò táwọn èèyàn lọ́rùn bẹ́ẹ̀ ni. Òun mo ṣe ní ká gbàdúrà fún gbà yẹn pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ mo ti sọ ní last year fáwọn tó bá mọ program rẹ̀, tó bá mọ program rẹ̀ dáadáa, mo sọ pé ẹ pray fún torí a máa ṣe àwọn nǹkan kan tí ó máa kà àwọn èèyàn lára tẹ́gbẹ́ àwọn èèyàn máa ní àá wọ́n dẹ̀ lẹ́ ní pé ìfẹ́ Ọlọ́run dẹ̀ ní kí ló wá ṣe báyìí. Bẹ́ẹ̀ ni pé Sátánì àmọ́ mú kó máa ṣe àwọn nǹkan kan láti ṣe lòdì so that kí ìfẹ́ Ọlọ́run tá a ti torí ẹ̀ gbé wá kó má bàa ṣẹ. Òun ló ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n mo rí pé àwọn kan yóò fọwọ́ kọwọ́, àwọn ìjọba orílẹ̀-èdè kan yóò fọwọ́ kọwọ́, both from the Arab, from the Asian, wọ́n fọwọ́ kọwọ́. Bẹ́ẹ̀ ni wọ́n á dẹ̀ mì ìjọba rẹ̀, and from the Russia wọ́n máa mì ìjọba yẹn gan. And ẹlẹ́ẹ̀kejì, mo tún rí trial tó máa dìde sí nínú ilé ara ẹ̀ mbẹ̀. Àkókò tí mo sọ yìí yóò milẹ̀ gan, bí ẹni pé a fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀ ló ṣe máa rí. Ẹ gbàdúrà fún arákùnrin yẹn, ó ní èrèdí tó lọ́wọ́ fẹ́ mu wá o. Àwọn kan sọ pé ẹ kálá tí mo ní àwọn bá ti jẹ́ kóbìnrin àbí kinní kan kó ṣẹlẹ̀ kó wọlé. Káílì máa ráìdá háìlì kàpọ̀lìà. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ àmọ́ ìrìn àjò ẹ̀mí ní ìrìn àjò yìí o. Mo gbàdúrà ìfẹ́ Ọlọ́run á ṣẹlẹ̀ lórí o. Kristi á di àdìmọ́ á dẹ̀ lọ fún ògo rẹ̀ o. Ìyẹn ní àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ lórí orílẹ̀-èdè Amẹ́ríkà. Àsọtẹ́lẹ̀ kejì lórí orílẹ̀-èdè Amẹ́ríkà, òun náà ni wípé kí ààbò Ọlọ́run kó dájú lórí orílẹ̀-èdè yẹn náà. Mo rí apá abìkan ń bẹ̀ tó ya lulẹ̀. Mẹ̀mẹ̀ kan fẹ́ mì tó dẹ̀ máa milẹ̀ gan. Bẹ́ẹ̀ ni apá abìkan tó ya lulẹ̀, bóyá wọ́n sọ bọ́ǹbù síbẹ̀ ni o, àbí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, kò yé mi. Ṣùgbọ́n ohun tí ò dáa ni. Wọ́n ní kọ́ yé kí àwọn náà kan gbàdúrà. Ẹlẹ́ẹ̀kẹta ló ní ṣe pẹ̀lú àwọn èèyàn wa tó wà ń bẹ̀. Mo rí pé àwọn kan kàn ń kó ẹrù, wọ́n dẹ̀ ń jáde, wọ́n ń kó ẹrù, wọ́n dẹ̀ ń bọ́ta, wọ́n ń kó ẹrù, wọ́n dẹ̀ ń bọ́ta. Wọ́n relocate kó mẹ́, wọ́n dẹ̀ ń kó ẹrù, wọ́n dẹ̀ ń kẹ́rù, wọ́n dẹ̀ ń jáde. Ìṣẹ̀lẹ̀ bí oníṣẹ̀lẹ̀ sí wọn. Ọlọ́run á dá sọ̀rọ̀ orílẹ̀-èdè.
Àmín.
Orúkọ Jésù, ogun rẹ̀ ní dé bá wọn.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ tó wọ́n ju bọ́ǹbù láti ibìkan sí inú orílẹ̀-èdè Amẹ́ríkà, Ọlọ́run dáwọ́ ẹ̀ dúró. And àlàáfíà Ọlọ́run yóò jọba lórí wọn.
Àmín.
That is ohun tí Olúwa rán mi nìyẹn, tó rán mi sí wọn nìyẹn. And ẹ má bínú. Ẹlẹ́kejì nípa ti àwọn ilé wa náà, kán gbàdúrà lórí accident. Mo rí ọ̀kan nínú wọn tí ó ní accident, pé kán fogun accident bù lórí àwọn eléré wa, kí a má gbọ́ ìṣẹ̀lẹ̀ ibi bẹ́ẹ̀ lórí ẹnikẹ́ni. Ẹni yìí mo pẹ́ ní ẹni tó lórúkọ ni, tí ìlú dẹ̀ mọ̀ tó jẹ́ gbajúgbajà ni, pé ká gbàdúrà, pé kán gbàdúrà lórí accident, k'Ọlọ́run má jẹ́ ká rí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lórí ẹnikẹ́ni mọ́ between now and February ọdún tó ń bọ̀ yìí, pé ká gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ó má ṣe ṣẹlẹ̀. Lórúkọ Jésù, mo gbàdúrà pé ààbò Ọlọ́run yóò dájú.
Àmín.
Á dẹ̀ pa àwọn èèyàn ẹ̀ mọ́ lórúkọ Jésù Kristi. Torí ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn sà.
Tọ́ ẹ ṣeun o, ẹ ṣeun Prophet T.O. Abraham. Ẹ pé orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ pé nọ́mbà yín náà, torí ẹlòmíì lè fẹ́ béèrè àmọ̀ràn lọ́wọ́ yín kàn sí yín.
Ẹ ṣé gan. Kí wọ́n wá parí ẹ̀ báyìí sà, ẹ má bínú. Ẹ jẹ́ n fi lè parí ẹ̀ kí wọ́n dárúkọ mi. Ṣé ẹ bínú mẹ́?
Àgbọ́yé.
Ẹ jẹ́ n fi lè parí. Mo fẹ́ sọ báyìí pé àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe wa lóṣùṣù ọwọ̀.
Ẹ jẹ́ kí ẹ̀mí ìṣọ̀kan bí ó ti wà ní àárín àwọn àpọ́stélì ní yàrá òkè ní ìgbàanì, ẹ jẹ́ kó padà sáàárín wa. Factions ti pọ̀ jù láàárín wa. Kò sí ìṣọ̀kan tó múnádóko láàárín wa. Bí àwọn kan ṣe ń gbé sókè, àwọn kan ń gbé lẹ̀. Eléyìí ni ò jẹ́ ká rí agbára Ọlọ́run láàárín wa tó bí ti ìgbàanì. Ìgbà wo la ó tó rí agbára Ọlọ́run láàárín wa bíi ti 1930, bíi ti 1928 àti jù bẹ́ẹ̀ lọ? Nígbà wo la ó tó rí irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀? Ariwo ọjà ló pọ̀ káàkiri lónìí. Kí ló fà á? Kò sí ìṣọ̀kan. Kò sí ìṣọ̀kan. Eléyìí ni ìpè tí Olúwa rán mi pé kí n sọ fún gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run káàkiri àgbáláyé, ẹ já padà sínú ìṣọ̀kan. Mo dẹ̀ fẹ́ sọ eléyìí bákan náà, àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ kíyèsí pẹ̀lú ẹ̀mí aṣòdì sí Kristi tó ń bá social media ṣiṣẹ́. Social media dá lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń gbé wọ́n ṣe ń lò ó, ẹ ṣọ́ra yín o. Pásítọ̀ ń bú pásítọ̀, eléyìí ń fa ara ẹ̀ wálẹ̀, eléyìí ń bi iṣẹ́ ẹlòmíì wò, eléyìí á gbọ́ wàásù, eléyìí á píìkì kan bẹ̀, ibi tó ti ń bọ̀ wá o ò mọ̀, wàá kàn píìkì kankan láàárín wàásù ẹ̀, ibi tó ti ń sọ̀rọ̀ bọ̀, ohun tó mu tó fi débẹ̀ yẹn o ò tiẹ̀ fẹ́ gbọ́, wàá kàn píìkì ọ̀rọ̀ kan tó kàn ṣàyè sọ̀rọ̀ kan náà nínú wàásù ẹ̀, wàá wá sí social media, wàá máa crucify ẹni yẹn. Iṣẹ́ Olúwa kọ́ lọ̀pọ̀lọpọ̀, iṣẹ́ Olúwa kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ yìí ṣe. Arán mi ni o, mi ò ránra mi o, bàbá mi tó sì rán mi ń bẹ pẹ̀lú mi. Ọ̀rọ̀ rẹ̀ ló fi sí mi lẹ́nu kí n bá yín sọ. Bẹ́ẹ̀ bú mi, èmi kọ́ lẹ bú, bàbá mi tó rán mi níṣẹ́ Jésù Kristi lẹ bú. Bẹ́ẹ̀ ni o, á dẹ̀ fàánú ẹ̀ gbà yín o. Ẹ lọ ṣàtúnṣe níbi tó kàn. Pásítọ̀ yìí búra yín mọ́. Kò sẹ́ni tó jẹ́ island of knowledge ń bíbáyìí. O ò mọ Ọlọ́run tán o. Ọlọ́run ṣe tí ẹnìkan lè mọ̀ tán o. Eléyà á dìde bí ẹni pé yes, òun ló mọ the whole of God. Ẹ̀ ló ìgbéraga ló gbé yín wọ̀. Kí lẹ mà, kí lẹ tí ì rí nípa ìṣe Ọlọ́run? Ẹ já yí padà. Àwọn nǹkan wọ̀nyí ló fi dàbí ẹni pé orí ọ̀fẹ́ yẹn ò ju bó ṣe wà yẹn lọ. Ẹ̀ ń kígbe, ṣùgbọ́n iṣẹ́ agbára kékeré òun ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí, kó dẹ̀ ronúpìwàdà. Ẹ já padà sọ́dọ̀ Jésù Kristi. Ẹ yé bara yín jẹ́. Ẹ jẹ́ ká rìn nínú ìfẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ìgbà yẹn náà làdúrà máa gbà nínú ìṣọ̀kan àti nínú ìfẹ́. God bless all of you. Gbogbo àwọn èèyàn tó dẹ̀ ń gbọ́ mi dẹ̀kẹ̀rí, ẹ gbọ́ mi dáadáa. Gbogbo nǹkan tẹ́ bá ń gbọ́ lórí social media kọ́ ni kẹ́ máa tẹ̀lé. 90, 80 to 90% yẹ irọ́ ló wà ńbẹ̀, èké ló wà ńbẹ̀, àbòsí ló wà ńbẹ̀. Àwọn nǹkan tẹ́ ń gbọ́ tó ń pa náà ẹ̀mí Kristi nínú yín, ẹ yé tẹ́tí sí nǹkan bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́, láàárín àwa ikọ̀ àti ìrújú, a ò lè ṣe é ká má rí àwọn oríṣiríṣi láàárín wa. Ó ti wà ní Bíbélì bẹ́ẹ̀. Látàtì ìkọ́ṣe ló ti wà, ó dẹ̀ máa wà lọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bó ṣe máa wà ní kò jẹ́ tuntun. Nígbà yìí Jésù wọn wà bẹ́ẹ̀. Àwọn bólóòótọ́ ṣe wà, fẹ́ẹ̀kì náà wà. Torí ẹ̀ má jẹ́ kí gbogbo ohun tó ẹ̀ ń gbọ́ yìí kó bá jẹ́ pé kó wá máa ẹlòmíì ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Á ní gbogbo wọn, they are all the same, gbogbo wa ṣe the same thing. Àwọn ọmọ ọmọ Ọlọ́run jẹ́ ní òṣì wà náà wà ikọ̀ àti ìrìjú. Bẹ́ẹ̀ ni tí ọ̀run dẹ̀ mọ̀, padà sí church, gbàdúrà, Olúwa bo ní kí ẹ lọ, ẹ padà sí church. Ó fẹ́ gbóhùn yín, Ọlọ́run fẹ́ dáhùn yín. Torí náà ọ̀pọ̀lọpọ̀ ti sọ identity ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ padà, òun dárí gbogbo tí Olúwa ní kí n bá bá yín sọ. Ẹ padà sọ́dọ̀ Kristi. Kristi wà pẹ̀lú wa.
Àmín.
Ìpè kẹ́yìn Jésù Kristi, mo gbàdúrà pé a ó gbà ó sì bá Jésù jọba. In Jesus' mighty name. Amen. Orúkọ mi ni Prophet T.O. Abraham tí gbogbo yín mọ̀. And nọ́mbà tẹ́ lè pè mí sí bí a fún àdúrà, fún ìtọ́ni, fún whatever whatever tẹ́ bá fẹ́ gbóhùn, tẹ́ bá fẹ́ gbọ́, 09037718848, 09037718848. God bless you, sir, and God bless everybody. You are blessed.
Tọ́ kò ní jù báyìí lọ ní dédé àsìkò. Ẹ ṣeun, Prophet T.O. Abraham, fún àlàyé yín. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé. Kí lè ròyìn? Ẹ já lọ sí comment section ká mọ̀ ọ́n, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.